God Chosen Production, Adewale Dada the Good.
Wálé ọmọ dada, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada. Wálé ọmọ dada, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè Òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí.
Engineer Yemi, aláṣẹ Goddard Promotion, òpè méjì, ọmọ bíbí ìlú Èsìẹ́ ní Kwara State ni mo ti wá. Tí mi ò bá gbàgbé, mo rántí ẹ̀gbọ́n mi kan nígbà tí àwọn daddy tí wá ń ta ọjà nínú Awólọ́wọ̀ Market, àwọn daddy wa ń ta bàtà ńbẹ̀. Àwa máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n wa kan, Rashidi lórúkọ ẹ̀. Ó máa ń record fún Ṣínà Àkànní láyé ìgbà yẹn. Bí kó jáde, kó ní Yẹmí jókòó sídìí àwọn engine, máa sáré dé, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So nígbà tá wá dé Amẹ́ríkà ń bí, àwa wò pé kí la fẹ́ ṣe. Oníkálukú náà ló ń wò pé kí ni àwọn nǹkan tóun lè máa fi jẹun. A dẹ̀ tún jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí music láti Naija wá. So àwa rí pé gbogbo ẹ̀ ó bára wọn mu. Bá ṣe ní káwa náà kúkú jókòó sí the entertainment ní Amẹ́ríkà yìí nìyẹn. So ẹni bá dẹ̀ ti jókòó sí the entertainment, á lọ ní gbogbo ọ̀nà tó bá entertainment mu. Ìyẹn la ṣe bẹ̀rẹ̀ sí ní fi irinṣẹ́ rent fún àwọn eléré náà. Bí i pé iṣẹ́ tiwa náà ni à ń gbé eléré wá láti Naija. So ká má máa mú owó ilé lọ sí ìta. 99% of àwa tá à ń wá láti ibikíbi wá sílùú yìí, èrò wa ni pé ká sáré wá hustle, ká rówó, ká dẹ̀ padà lọ sí ìlú abínibí wa. But ìgbà tá a débí tán, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn àdéhùn, determination yẹn ó ń yí padà. Ìdí tó fi ń yí padà pọ̀, ẹlòmíì kò sírú ẹni tó lè jẹ́ ní Naija wa. Níwọ̀nba tó bá ti débí, tí o bá farabalẹ̀, tó bá wo bí wọ́n ṣe ń tọ̀, wà á rí pé gbogbo àwọn nǹkan tó gbé wá yẹn, wà á kọ́kọ́ gbé kọ́ síbì kan náà. So wà wá bẹ̀rẹ̀ láti, àwọn eléyìnbó máa ń pe kíní kan ní grassroots. So wà wá bẹ̀rẹ̀ láti kékeré yẹn. So níbi ààyè àti bẹ̀rẹ̀ láti kékeré, òun ló ń fa ohun tó máa ń yí èrò ọkàn ọ̀pọ̀lọpọ̀ padà. Ẹlòmíì dé pé jẹ́ kó nǹkan sáré ṣiṣẹ́ oṣù 6, oṣù 6 yẹn mistakenly ó lè dọdún 5, 10 mọ́ lọ́wọ́. Tí ó bá jẹ́ pé orin ní tabínibí wa ni à ń sọ̀rọ̀ nípa, ìyàtọ̀ wà ńbẹ̀ nítorí pé iṣẹ́ orin l'Amẹ́ríkà ń bí, iṣẹ́ ní àwọn tó dúró síbi tí wọ́n ń ṣe o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kì í ṣe gbogbo wọn, wọ́n ń ṣe níṣe pé tọ́, èmi náà sì wà ńbẹ̀, mo lè ṣe, àti wípé kí n lè gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n mọ̀ mí mọ́. Àkọ́kọ́ ni ẹ̀. Èkejì, wọ́n tún ń ṣe láti lè make sure pé wọ́n pe kíní kan ní kówó pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe bẹ́ẹ̀. Because tẹ́ bá wo orin ní Nàìjíríà, lóòótọ́ náà ni wọ́n, àwọn náà ṣe nítorí owó, but ọ̀pọ̀lọpọ̀ tún ń ṣe nítorí wípé inú ẹ̀ dùn sí i. Wọ́n fún lówó, wọn ò fún lówó, ó máa ṣe. So èròjà kì í ṣe nípa irinṣẹ́ nìkan, even nípa àwọn tí wọ́n wà lórí stage ní oríṣiríṣi àwọn nǹkan míì tí èèyàn máa miss, bóyá ẹni tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ ní, Bóyá ẹni tó ń lu gbá ni, bóyá ẹni tó ń bàtà ni. So kò easy fún eléré tó dúró níbí àbí tó ń ṣeré kó lè kó gbogbo àwọn kinní yẹn pé, àti pé ó scarce. Bóyá ẹni tó ń lu bàtà ń sìn tẹ́ bá ń wà, bóyá nu Maryland ló wà, bóyá bíi $500, $700 ló máa gbé débi tẹ́ ti fẹ́ ṣe show. Èló lẹ gbà lọ́wọ́ ẹni tẹ́ fẹ́ ṣe show lọ́wọ́ ẹ̀, tẹ́ fẹ́ ná àdúró owó yẹn? So ìyàtọ̀ tó wà ń bẹ̀ ó gùn gan. Olórin kan ẹ̀, Musibau Alani, a gbà lálejò níbi tá a ti ń ṣe àwọn iṣẹ́ yẹn lọ́wọ́. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ pé ìgbà tí àwa gan máa wò ta rò pé ogun dé ni. Ibi tí a fẹ́ fi ṣe show yẹn, ó dàbí pé ẹnìyẹn ò ní license tó péye. But in fact, wọ́n gbọ́dọ̀ sọ pé nítorí pé kò ní license nìkan, ogun ìdé tó jẹ́ pé àwọn ọlọ́pàá kún ta ẹrù kọ́pítà gbogbo ẹ̀. Owó tá a pa lọ́jọ́ yẹn gan wọ́n gbé lọ. Àwa dẹ̀ rí àìníwèé ńgbà yẹn débi tá a máa dánmọ onílùú. Ó kú bá ṣe fẹ́ fèsì ọlọ́pàá lọ bèrè pé iye báyìí ló wọ́n kó oníṣẹ́ gan lọ. Bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àtàwọn èèyàn àtàwa náà pé wẹ̀ mi ò kúkú pààyàn. A rí àwọn irinṣẹ́ díẹ̀ gbà, bọ̀ tó wó a ò rí gbà. Àmọ̀ràn tí mo ní fún àwọn aráalé ni pé oníkálukú kó fi ọ̀rọ̀ ẹ̀ kó fi mọ Ọlọ́run, because níwọ̀nba táwa náà débi àti rí àwọn tí wọ́n ti padà sílé tó jẹ́ pé wọ́n dáa jù wá lọ, tó jẹ́ pé àti tó ibi tí wọ́n dé pé Amẹ́ríkà yẹn àwọn ò lè gbé bẹ́ẹ̀ o. A dẹ̀ ti rí àwọn tí wọ́n lọlé náà tó jẹ́ pé wọ́n sọ pé táwọn bá mọ̀ ní láyé àwọn ò bá ti dúró. Àdúrà kan tèmi máa ń gbà ní wípé Ọlọ́run má fi mí ṣe àríkọ́gbọ́n burúkú bí kò ṣe pé máa fi mí ṣe àwòkọ́ṣe fún gbogbo ẹ̀dá. Bẹ́ẹ̀ náà lèmi náà dẹ̀ ń gbàdúrà fáwọn tó ń wò mí báyìí pé ní gbogbo ìgbà ìrìn àjò ayé wọn, Ọlọ́run á máa fi oníkálukú ṣe àwòkọ́ṣe dáradára, kò ní fi wọ́n ṣe àríkọ́gbọ́n burúkú.
Ọlábísí Fálànà alias Lady B, ọmọ Ondo State, Ọ̀wọ̀ ni mo ti wá. Mo ti ń ṣe irun wá láti ilé, láti Nàìjíríà. Èrò ọkàn mi náà ni pé kí n wá kí n kéré oko délé náà ni. Ọlọ́run dẹ̀ gbàkóso, Ọlọ́run ṣeun. Nǹkan tí mo rí ń bẹ̀ ni pé tá ṣe ń ṣe Naija ó yàtọ̀ sí ti bí. A láti lọ sílé ìwé níbí báyìí ká tó lè gba ìwé ẹ̀rí, ká tó lè ṣí ṣọ́ọ̀bù. Tí mo ṣe nǹkan tó ní Naija, bẹ́ẹ̀ ni mo láti lọ sí school mi báyìí kí n bá mọ̀ pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù sí ìlú òyìnbó yìí. Gbogbo ohun tó ń ṣe Naija náà ni mò ń ṣe nílùú yìí. Tó ṣe ń pè ní Nàìjíríà ó yàtọ̀ sí tá a ṣe ń pè l'Amẹ́ríkà. Bóyá if you want to do a box braid, single braid, micro braid, cornrow, gadis braid, under braid, Ghana weave, a ṣe ń pè nílùú òyìnbó nìyẹn. Irun ti Nàìjíríà ni pé kò lẹ́sẹ̀, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, ṣùkú, ajá ńlọ́ṣù àti a tún máa ń pè ní pé Ghana weave. Èmi náà ń gbàdúrà fáwọn tó wà ní Naija, àgàgà àwọn ọmọ wa tá à ń bí, kí ìyanu kó ṣẹlẹ̀ kó bá mi mú gbogbo àwọn ọmọ tá a bí sílé, kó bá mi mú wọn débí. Torí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé táwọn ọmọ yẹn bá wọlé, gbogbo nǹkan tán fẹ́ Ọlọ́run máa ṣe fún wọn. Torí a ní nǹkan kan nílé dáadáa fún àwọn ọmọ yẹn. Torí mò ń lọlé, mò ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, mo dẹ̀ fi rí ìyàtọ̀ fún àwọn ọmọ tèmi gan bí sí Naija, fún àwọn ọmọ tilé àti àwọn ọmọ mi tí wọ́n wà níbí báyìí. Lóòótọ́ àwa náà ń pàdúrà pé ká kéré oko délé. Èmi ṣẹ̀ṣẹ̀ ti Nàìjíríà dé ni, mo dẹ̀ rí ìyàtọ̀. Ṣùgbọ́n kí Ọlọ́run túbọ̀ bá wa gbé ọwọ́ àwọn òṣèlú wa sókè, kán jọ nítorí Ọlọ́run kán bá wa fi ọkàn sí ilé ẹ̀rọ education fáwọn ọmọ wa, kán jọ.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Ní báyìí, a wà ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí a mọ̀ sí Federal Capital Territory ní Àbújá. Àwọn ọmọ Nàìjíríà tó wà níbí tí wọ́n láwọn èèyàn lókè òkun, kí ni ìrètí wọn tí wọ́n ní sí àwọn èèyàn wọn tó wà lókè òkun? Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ ohun tójú wọn ń rí? Ṣé wọ́n mọ ohun tí wọ́n ń là kọjá? Kí ni ìhà wo gan ni àwọn gan ni wọ́n ń kọ́ sí àwọn èèyàn wọn tó wà ní òkè òkun?
Orúkọ mi ni Yèyélúà Ọ̀dẹ́bùnmi Olúwatóyìn Abímbọ́lá. Òkun, mo lọ sí òkè òkun ní last year June. Mo lọ sí US ní Texas. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, àwọn ọmọ Nàìjíríà wa tí mo rí ń bẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe kò tẹ́ mi lọ́rùn, because ẹlòmíì mo kàn rí pé ó ń ṣe cleaner, ẹlòmíì ó ń ṣe driver, ní nǹkan tí wọ́n dẹ̀ lè ṣe ní Nàìjíríà ń bíbà tí wọ́n láwọn ò lè ṣe. But tí wọ́n bá dé òkè òkun bẹ̀ yẹn, cleaner, ẹlòmíì àní pé kó lọ máa tọ́jú àgbàlagbà, kó lọ máa clean ìdí wọn, ẹlòmíì lo pampers. So àwọn iṣẹ́ tí wọ́n lè ṣe Nàìjíríà ni wọ́n ń ṣe níbẹ̀ yẹn. But to me, èmi kàn lọ, mo lọ sinmi. Tèmi kàn believe wípé ó wà fún ní òkè òkun ni pé kéèyàn lọ, kó lọ sinmi, kó dẹ̀ padà, because ohun tójú àwọn ọmọ wa ń rí níbẹ̀ yẹn kò tiẹ̀ ṣe máa gbọ́ rárá. Wọ́n ṣe ní ìbámu gẹ́gẹ́ bá a ṣe retí. Mo rántí nígbà tá a kéré tí wọ́n máa láwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń lọ sókè òkun, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, with the hope pé tí wọ́n bá débẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá. But a kàn rí pé tá a bá ti pè wọ́n gbà yẹn, after bí oṣù 2, oṣù 3, "Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n á ní, "Kò sí nǹkan kan, kò easy." Wọ́n á ní kò easy bọ̀, kí ni wọ́n lọ jókòó ṣe? A rò pé tẹ́ bá ti lọ yẹn, ẹ dé báyìí, ẹ̀ ń kówó bọ̀ ní. Wọ́n á ní kò sí nǹkan kan, ọmọ ìyá máa ní kò sí nǹkan jẹ́ kí wọ́n lè ṣe ń bẹ̀ yẹn. So nǹkan tá a retí òun kọ́ là ń rí. Àmọ̀ràn tèmi ní fún gbogbo Nàìjíríà ni wípé kí gbogbo wa ká gbárùkù ti ìjọba tó wà níta, kí wọ́n lè ṣe ohun tí a fẹ́ ní ìlú wa. Àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun, èmi gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n wá sílé, kí wọ́n wá ṣiṣẹ́ nílé, kí àwọn náà lọ máa kọ́kàn lọ máa kí òkè òkun jẹ́ pé wọ́n kàn lọ máa sinmi níbẹ̀ yẹn ni. Kì í ṣe bá pé wọ́n máa wá di pé wọ́n ń talé talẹ̀ kí wọ́n tó lè rí pé bóyá wọ́n máa lọ sí ìlú òyìnbó. Nàìjíríà wa táwa wà, ibẹ̀ làwa tí ibẹ̀ lèmi ti ń ṣiṣẹ́, mi ò dẹ̀ kábàámọ̀. So mo gbàgbọ́ wípé àwọn èèyàn wa tó wà lọ́hùn, kí wọ́n wálé, kí wọ́n wá invest sí Nàìjíríà, wọ́n á dẹ̀ rí wípé ìlú wa gan ní Nàìjíríà ń bíbáyìí ó sàn ju òkè òkun lọ.
Orúkọ mi Abíọ́dún Adésùnlóye, ọmọ Ondo State, Ẹ̀pẹ̀mí Àkókó. N bá ní opportunity láti lọ sí òkè òkun, ó wù mí láti lọ sí US. Tí n bá máa lọ US, kí n kàn lọ bẹ̀ yẹn láti lọ kí bọ́rà mi tó bá wà ń bẹ̀, kí n kí láti kí then kí n tún padà sí Nàìjíríà. Nílùú Àbújá tí mo wà yìí, iṣẹ́ tí mò ń ṣe ń bẹ̀ ó tẹ́ mi lọ́rùn, mo fi ń bọ́yàwó tí mo fi ń bọ́ ọmọ. Ìmọ̀ràn tí mo ní fún àwọn èèyàn wa tó wà lókè òkun, eléyìí tó bá di pé bóyá tó bá wà ń bẹ̀ tí iṣẹ́ tó ń ṣe ò bá tẹ́ lọ́rùn, kó padà sí Nàìjíríà, ká jọ fúnra wa nímọ̀ràn, kí a jọ máa ṣe so that Nàìjíríà gan tá a bá fúnra wa nímọ̀ràn tó yẹ pé bóyá à ń ṣe bọ́n ṣe ń ṣe, Nàìjíríà ní owó ju ìlú òyìnbó lọ.
Adéwùmí Adékẹ́mi. Mo ń ṣiṣẹ́ ní Abuja. Ẹ kò easy náà, ẹ mọ̀, even àwa tàwa ń bí náà, à ń struggle náà ni, same thing there too. Àwọn náà máa sọ a lot of challenges tó ń face. Àwọn oríṣiríṣi ìdojúkọ ló wà kan táwọn náà ń rí níbẹ̀, but wọ́n ṣáà ń gbìyànjú láti má dojú ti àwa ará ilé bíbí. Kì í ṣe dandan ni kéèyàn lọ tipátìkúùkù. Tí opportunity yẹn bá wá, wọ́n lè lọ, but kì í ṣe tipá dandan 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 ni pé èèyàn gbúdọ̀ travel. But tí àǹfààní yẹn bá yọ, mi ò rí ìdí tí èèyàn náà fi lè lọ.
Ló ṣe lọ jẹ́ fún ẹ kan.
Baba God o, èmi náà fẹ́ wá range o. Dangote olórí méjì, na beg I dey beg o.
Ọlọ́run ọ̀run, èmi náà fẹ́ wa Bentley, Ọ̀tẹ́dọ́lá olórí méjì, na beg I dey beg o, àbẹ́yà na. I don go wedding tire, many Saturday e don pass and I never marry. Olúwa providable o. Àwọn ẹgbẹ́ mi ń kọ́lé, wọ́n bímọ lémọ́ o, èmi náà fẹ́ yayọ̀ o, Olúwa dá mi lóhùn o. Màmá jẹ́ k'anybody béèrè pé bó lọ́lọ́run mi wà o. No put me to shame o. Ẹ jọ̀wọ́ bàbá, answer my call o. Màmá jẹ́ k'anybody rí tèmi wí, kọ́ má rí tèmi sọ o. I look up to you o. Answer my call, answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wá Range o. Mo fẹ́ wá Range. Dangote olórí méjì. Na beg I dey beg o. Abeg o. Ọlọ́run ọ̀run. Èmi náà fẹ́ wá Bentley. Mo fẹ́ wá Bentley. Ọ̀tẹ́dọ́lá olórí méjì. Na beg I dey beg o. Abeg o. Oya na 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 na. Oya na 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 na. Oya na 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 na. Answer my call. Answer my call yo.
A ti lọ káàkiri ní lọ́wọ́lọ́wọ́ yìí. New York náà ni a wà ní New York City. Mọ́tò yìí, nígbà tí wọ́n ṣí fúnra ẹ̀ ló ṣí fúnra ẹ̀, ló kára ẹ̀ sílẹ̀ tó dẹ̀ tó ń pè lórí wáyà yẹ káfílẹ̀ lórí cable yẹ. Inú amóhùnmáwòrán la ti máa ń rí àwọn mò ń rí live and direct. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ mayor lórí wáyà yẹn. Àjọ ń lọ káàkiri ni. Ẹ jẹ́ ká bá túbọ̀ máa tẹ̀síwájú. Gbogbo tí mo bá tún rí, gbogbo ẹ̀ náà ni màá máa jẹ́ kí ẹ̀yin èèyàn wa ni màá máa jẹ́ kẹ́ ẹ rí. New York City náà ni a wà yìí. Times Square ni wọ́n pe ibi báyìí, tó sì jẹ́ pé gbogbo ohun tó wà ní àyíká, gbogbo ẹ̀ lóríṣiríṣi ló jẹ́ àràmì ìrírí. Ẹ̀yin náà ẹ wò ó, ibi ọ̀pọ̀ èèyàn ló máa ń wá tó jẹ́ pé wọ́n ń wo oríṣiríṣi àràmàǹdà bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Gbogbo ẹ̀ pátápátá ni ó ń múnú àwọn èèyàn dùn, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń ya fọ́tò lóríṣiríṣi. Wọ́n wá káàkiri láti gbogbo àgbáńlá ayé, láti China ni o, láti London ni o, láti Australia ni o, all over the world ní gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń wá síbí báyìí láti wá wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Ẹ jẹ́ ká wo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká, ẹ jẹ́ ká wò ó lọ. New York City la wà nígbà tí à ń lọ ní ìrìn àjò láti mọ bí nǹkan ṣe rí ní ìlú Amẹ́ríkà. Mo bá àwọn ọmọ bíbí Yorùbá tó jẹ́ pé inú wọn dùn nígbà tí wọ́n rí mi, wọ́n fi ọ̀yàyà tẹ̀ríntẹ̀rín wọ́n fi bá mi ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Orúkọ mi ní Yusuf Awofala. Junior. Junior. And you? Lọ́ládé. Lọ́ládé. And you?
Lanre.
Lanre. You? Abiola.
Orúkọ mi ni Dọ̀tún Ọ̀nàfúwà.
Orúkọ mi ni Olúwatóbi Adédòkun.
Níbo lẹ ti wá ní Nàìjíríà?
Lagos. Súlé.
Ìjẹ̀ṣà. Ọmọ Mushin.
Lagos. Lagos. Láti Mushin, Ọ̀ṣàmọ̀, ọmọ Nàìjíríà.
Láti Lagos. Mi ò mọ kankan.
Kí lẹ̀ ń ṣe ní Amẹ́ríkà?
À ń gba bọ́ọ̀lù.
A ṣẹ̀ṣẹ̀ gba bọ́ọ̀tọ̀ ni a wá ra bàtà níbí báyìí, ṣùgbọ́n wọn ní nǹkan tá a fẹ́, so a ti fẹ́ lọ síbòmíì sìn. Àgbà tí mo ti wà kékeré rẹ̀, like ní nǹkan bí, yeah, like mo believe ní nǹkan bí 3 years old ni mo ti wà ní Amẹ́ríkà. Ẹ ṣáà mọ̀.
Bíbí láti wọ́n ti bí mi.
Ẹ kí àwọn tó wà nílé pé báwo ni o.
Báwo ni iṣẹ́ wa? Ṣàlàáfíà ni.
Ṣàlàáfíà, gbogbo ará ilé kọ́.
Ok, àwọn wo lẹ fẹ́ kí ní Nàìjíríà? Ṣe láwọn kan tẹ fẹ́ kí?
Uncle mi.
Ó yá, mention, mention.
Àwọn Fàlà Mọ̀ngọ́.
Just mention, ẹ má ẹ dárúkọ. Huh?
My aunt, my aunt, my aunt.
Okay.
Akeem Olagoke. Actually, nígbà tí mo left Nigeria in 1978, I went to France. Then from France, I spent 2 years, almost roughly 2 years. Then since then, I've been in this country. Àjò dàbí ilé, kò sí bí a fi lè fi America wé Nigeria. Nigeria is still our birthplace. So a kàn ní èrò yìí pé k'Ọlọ́run jẹ́ kí Nàìjíríà tó lè dàbí kó lè máa dá sí ni. Àmọ̀ràn tí a ní fún àwọn tó wà nílé náà ni pé wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà because bí àwọn Amẹ́ríkà wọ́n ṣe nífẹ̀ẹ́ ìlú wọn tó yẹ pé wọ́n tún ṣe, bẹ́ẹ̀ ni ó yẹ kí àwa tí a jẹ́ Nigerians ká lè nífẹ̀ẹ́ Nàìjíríà so that kò ń ṣe pé individual effort nìkan, kó jẹ́ collective effort ní a máa fi tún Nàìjíríà ṣe.
Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọ kọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàdà, ìgúdù tí ò ní báàdì láéláé.